Aláròye máa wí o.
Lórí ẹ̀sùn ìwàkiwà tí wọ́n fi kan ọ̀gá wọn, àwọn ọmọ ẹgbẹ́ ọdẹ fẹ̀hónú hàn lákùrẹ́. Àsìkò tá a wà yìí kì í ṣe èyí tó dáa rárá fẹ́ni tó jẹ́ alákòóso ẹgbẹ́ àwọn ọmọ ọdẹ nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Máyọ̀wá Adédayọ̀, pẹ̀lú bí ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ṣe fẹ̀hónú hàn pé àfi dandan kó fipò ọ̀gá pátápátá tó wà sílẹ̀ lórí ọ̀kan òjọ̀kan àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àwọn ọmọ ẹgbẹ́ ọdẹ tínú ń bí ọ̀hún ni wọ́n kó ara wọn jọ síwájú olú iléeṣẹ́ wọn tó wà ládùúgbò Sùúrùlérè, Òkè Àró nílùú Àkúrẹ́ lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2024 yìí, tí wọ́n sì ń kọ oríṣiríṣi orin ìbínú. Ariwo tí gbogbo wọn jùmọ̀ fi bọ ẹnu lásìkò ìfẹ̀hónúhàn náà ni pé alákòóso àwọn nípínlẹ̀ Ondo gbọ́dọ̀ kúrò nípò, wọ́n láwọn ò fẹ́ gẹ́gẹ́ bí olórí àwọn mọ́. Nígbà táláròyé ń fọ̀rọ̀ wá agbẹnusọ àwọn olùfẹ̀hónúhàn náà, Ọ̀gbẹ́ni Ọláyínká Ọládìméjì, ẹni tọ́pọ̀ tún máa ń pè ní Bàbá Ìfẹ́dọ̀rẹ́ lẹ́nu wò, àlàyé tó ṣe fún wa ni pé sísún tí àwọn ti sún kan ògiri lórí ìwàkiwà tí ọ̀gá àwọn ń hù ló ṣokùnfà ìwọ́de àlàáfíà tí àwọn ṣe lọ́jọ́ náà. Ọládìméjì ní láti bí ọdún 2 sẹ́yìn tí àwọn tó jẹ́ ọ̀gá pátápátá ní Àbújá ti fi tipátipá yan Adédayọ̀ lé àwọn lórí ní nǹkan kò ti lọ déédé mọ́ láàrin àwọn ọmọ ẹgbẹ́ ọdẹ nípínlẹ̀ Ondo. Ó ní ó ti di bárakú fún ọkùnrin náà láti máa fipá gbowó lọ́nà àìtọ́ lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ lẹ́yìn tó mọ̀ fúnra rẹ̀ pé kò sí owó oṣù, bẹ́ẹ̀ ni àwọn kò rí nǹkan kan gbà láti ọ̀dọ̀ ìjọba. Ọkùnrin yìí ní gbogbo ìgbà ló máa ń gbowó gegere lé fọ́ọ̀mù tí wọ́n bá fi ṣọwọ́ sí àwọn ọmọ ẹgbẹ́ láti Àbújá, tí àwọn èèyàn kò sì tún ní rí fọ́ọ̀mù gbà lẹ́yìn tí wọ́n bá sanwó tán. Nǹkan kejì tó ní ó ń bí àwọn nínú ni bí ọ̀gá àwọn ṣe máa ń ṣe àwọn obìnrin tó jẹ́ ọmọ ẹgbẹ́ ọdẹ níṣekúṣe. Ó ní gbangba ló ti máa ń sọ fáwọn obìnrin ọ̀hún pé kò sọ́gbọ́n tí wọ́n lè dá sí kí òun má gorí wọn, àyàfi tí wọn kò bá fẹ́ jẹ́ ọmọ ẹgbẹ́ mọ́ lókù. Ó ní àwọn ní ẹ̀rí ọmọ ẹgbẹ́ kan tó fipá ṣe kinní fún tí ẹni ọ̀hún sì ṣetán láti jáde sọ̀rọ̀ nígbà tọ́rọ̀ bá dójú ẹ̀. Ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ ọdẹ tó jẹ́ ọkùnrin ló ní ọ̀gá àwọn tó fẹ́ ṣe kinní fún ìyàwó òun tipátipá kí orí tó kó obìnrin náà yọ lọ́wọ́ ẹ̀. Ọládìméjì ní ìjọba ọkùnrin náà kò pé àwọn rárá nítorí ọ̀kan òjọ̀kan àjálù ló ń bá àwọn ọmọ ẹgbẹ́ látìgbà tí wọ́n ti yàn án lé àwọn lórí. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní àwọn ti kó ara àwọn lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún ẹgbẹ́ ọdẹ l'Àbújá, ṣùgbọ́n tí wọn kò rí ọ̀rọ̀ náà yanjú. Ìdí rèé tó ní àwọn fi kó ara àwọn jọ láti fẹ̀hónú hàn kí wọ́n lè mọ̀ ní Àbújá pé ọ̀rọ̀ yìí kọjá ọwọ́ yẹpẹrẹ tí wọ́n fi ń mú un. Ó ní níwọ̀n ìgbà tí ọ̀gá àwọn l'Àbújá ti kùnà láti dáhùn sí ìbéèrè àwọn, ohun tí àwọn fẹ́ báyìí ni kí àwọn ọlọ́pàá tètè wá ti olú iléeṣẹ́ ẹgbẹ́ àwọn tó wà nípínlẹ̀ Ondo pa títí ọ̀rọ̀ náà yóò fi yanjú, nítorí láì ṣe bẹ́ẹ̀ wàhálà gidi lè bẹ́ sílẹ̀ tí àwọn bá ń rí ọ̀gbẹ́ni Adédayọ̀ kó tún máa wá sínú ọ́fíìsì náà gẹ́gẹ́ bí ọ̀gá. Akọ̀ròyìn wa gbìyànjú láti wá alákòóso ẹgbẹ́ ọdẹ tí wọ́n fẹ̀sùn kàn láwárí lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kọkànlá ọdún yìí láti gbọ́ àlàyé tirẹ̀ lórí àwọn ẹ̀sùn tí àwọn ọmọ abẹ́ ẹ̀ fi kàn án. Lórí ọ̀rọ̀ owó fọ́ọ̀mù tí wọ́n ló ń gbà lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́, ọkùnrin náà ní lóòótọ́ ni òun ń gba owó lé, bó tilẹ̀ jẹ́ pé ó yẹ kí àwọn olùfẹ̀hónúhàn náà lè sọ ní pàtó iye tí òun ń fi lé e. Ọ̀gá àwọn ọmọ ẹgbẹ́ ọdẹ ọ̀hún ní tí fọ́ọ̀mù bá wá láti Àbújá pẹ̀lú 200 náírà tí òun sì fi 50 náírà péré lé e fáwọn ọmọ ẹgbẹ́, òun kò rò pé òun ṣe àṣejù nítorí owó pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí àwọn ń rí ni àwọn fi ń san owó ọ́fíìsì tí àwọn ń lò nípínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́. Adédayọ̀ ní kò sóhun tí àwọn ń rí gbà látọ̀dọ̀ ìjọba ju owó díẹ̀díẹ̀ táwọn ń rí lórí àwọn ọmọ ẹgbẹ́ làwọn ń lò láti sanwó ilé ẹgbẹ́ àtàwọn ìnáwó míì tó bá yọjú. Lórí ẹ̀sùn fífipá bá àwọn ọmọ ẹgbẹ́ sùn tí wọ́n tún fi kàn án, ọ̀gbẹ́ni Adédayọ̀ ní irọ́ pátápátá ni, nítorí òun kò ṣe ohun tó jọ bẹ́ẹ̀ rí. Ó ní ọmọbìnrin kan tí wọ́n ń dárúkọ ẹ̀ pé òun bá sùn fúnra ẹ̀ ti pe òun, tó sì ṣe àlàyé pé wọ́n kàn fẹ́ fi ọ̀rọ̀ náà ba òun lórúkọ jẹ́ ni. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní òun mọ̀ pé kò sẹ́ni tó lè ṣe rere lójú ọ̀tá ẹ̀, nítorí ó pẹ́ táwọn èèyàn ọ̀hún ti ní àwọn ò ní gbà láéláé kí òun jẹ́ olórí àwọn. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.